Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Abiodun Gani Adams Ige, ó ti sọ̀rọ̀ lórí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí kó ní abúlé Yàwọ́tà àti abúlé Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ tí wọ́n wà ní ìjọba ìbílẹ̀ Oríire ìyún lábẹ́ ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bẹ́ẹ̀ ni lóògùn ọ̀fẹ́ gẹ́gẹ́ bó ṣe máa ń kí Ààrẹ Gani Adams inú ti tú àṣírí àwọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà sílẹ̀, tó sì tó fi àsìkò náà dúpẹ́ lọ́wọ́ ìjọba àpapọ̀ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti gómìnà ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé. Ẹ rántí wípé ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá ìní ariwo ayọ̀ àti ìdùnnú ìní ó sọ ní ilẹ̀ Yorùbá fún gbogbo ọmọ Yorùbá tòótọ́, nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ rẹpẹtẹ tí àwọn afẹ̀míṣòfò tí wọ́n jí kó ní ọjọ́ 25 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 15th of May 2026, lábúlé Yàwọ́tà àti Ahoro Ẹ̀ṣẹ́lẹ̀ tí wọ́n gba ìtúsílẹ̀ lẹ́yìn tí wọ́n ti lo ọjọ́ bíi 66 sí 56 days ní inú igbó kìjikìji pẹ̀lú àwọn afẹ̀míṣòfò náà. Ìṣẹ̀lẹ̀ yìí ni ó jẹ́ ìròyìn ayọ̀ káàkiri ilẹ̀ Yorùbá tí ọ̀pọ̀ ọmọ Yorùbá ń dunnú, tí wọ́n sì ń kan sára sí àwọn agbófinró àti gbogbo àwọn tó lọ́wọ́ lórí ìtúsílẹ̀ àwọn ọmọdé náà, pàápàá ìjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ṣá o, lórí eléyìí ni Ààrẹ Ọ̀nà Kakanfò tó jẹ́ olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá ni ó sọ̀rọ̀ lé lórí lẹ́yìn tí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ náà tí wọ́n gbà wọ́n sílẹ̀. Nínú àtẹ̀jáde tó fi síta tí ó tẹ iléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ẹni ààrẹ ọmọ bíbí ìlú Arigidi Àkókó ní ìpínlẹ̀ Ondo inú ti jẹ́ kó di mímọ̀ wípé iṣẹ́ ńlá ẹni gbogbo àwọn agbófinró tí ó lọ́wọ́ nínú iṣẹ́ náà, iṣẹ́ ńlá ni wọ́n ṣe o. Bẹ́ẹ̀ ló tún fi àsìkò náà ló fi kan sára sí ọlọ́lá jùlọ Bọ́lá Ahmed Tinubu àti Ṣèyí Mákindé wípé wọ́n gbìyànjú, wọ́n kó ìfọmọnìyàn ṣe. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ wọn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò inú jẹ́ kí àti gba àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn olùkọ́ sílẹ̀ náà sílẹ̀ kí ó já sí ayọ̀. Nígbà tó wá ń tú àṣírí àwọn tí wọ́n gba àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ náà sílẹ̀ tí wọ́n ṣiṣẹ́ takuntakun, Ààrẹ Gani Adams ní àkójọpọ̀ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ àti àwọn sójà, yálà torí ilẹ̀ ní, torí òfurufú ni àti torí omi ni, pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò ìbílẹ̀ bíi Oòduà People's Congress OPC tó ń jẹ́ adarí wọn, àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn fìjìláńtẹ́ tí wọ́n jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀. Ó ní bí gbogbo wọn bá ṣe kóra wọn pọ̀ láti jọ ṣiṣẹ́ náà, òun ni ó máa jẹ́ kí wọ́n ṣe ní àṣeyọrí. Bẹ́ẹ̀ ni Ààrẹ Gani Adams ló wá ń jẹ́ kó di mọ̀ wípé bí ìfọwọ́sowọ́pọ̀ bẹ́ẹ̀ bá ń wà láàrin ìjọba, àwọn agbófinró àti àwọn ọlọ́dẹ ìbílẹ̀, ó ní àṣeyọrí tálákà ń ṣepo ènìyàn wọn yóò máa ṣe.